Ẹ o, olórí burúkú, àwa lábáyín kó wọn lọ bẹ̀. Àwọn ọmọ ọlọ́mọ tẹ̀yìn pa lọ́dà Gistlover, ṣèjọba dáhùn sí? Àwọn ọmọ ọlọ́mọ tẹ̀yìn pa lọ́dà Gistlover, èwo níjọba rí ṣe sí? Mohbad tí Ìyábọ̀ Òjó pa, èwo kí ni ìjọba rí ṣe sí? Èwo aṣẹ́wó Èkó tàtòdó ń polówó yìí tó kú sínú ilé ẹ̀ gan, wọn ò rí nǹkan kan ṣe sí. Ká má tí sọ àwọn ọmọ ọlọ́mọ tán kó lọ sínú igbó. Èyí tó ṣẹlẹ̀ ń dùn mọ́ta tí gbogbo ayé rí fídíò, kí ni ìjọba rí ṣe sí? Kí ni wọ́n rí ṣe sí? Kí ni wọ́n rí èyí tó ṣẹlẹ̀ ní Ìdúmọ̀tà tí gbogbo fídíò ẹ̀ wà ńlẹ̀ kàkàkiri? Àwọn ọmọ tẹ àrẹ́ǹjì lọ́nú igbó fúnra yín, tẹ́jọ́ ń play political game, ojú gbogbo yín á já, ojú yín á já, ọmọ ọkọ̀run máa gbà wá lọ́wọ́ yín. Màmí Núra, ìdájọ́ Ọlọ́run ju tèèyàn lọ. Ìyábọ̀ Òjó apààyàn, Ìyábọ̀ Òjó olè, má ta nǹkan ní ẹ̀ o. Project tó ń ṣe lọ Nàìjíríà, máa ṣe lọ. Kí ni mo sọ fún yín? Má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì bá ẹ wò. Ibo ò dáwọ́ project o, Haúsá ò dáwọ́ project ẹ̀ dúró o. Má dáwọ́ project ẹ̀ dúró o, má dá dúró, má dá dúró, máa ṣe lọ. Mọ́tò ló fẹ́ rà rà, ilé ló fẹ́ kọ́ máa kọ́ lọ, ilẹ̀ ló fẹ́ rà, dáwọ́ ilẹ̀ kó pé kó gba document ẹ̀, kó dẹ̀ ṣe fence yíká. In the next few years, o lè má ròyìn ọ̀fẹ́ yẹn láti ra arú ẹ̀ mọ́. Ta ló sọ pé wetin concern Naira Marley and bandit? Ṣé nǹkan tó ń ṣe lọ, ó máa tó dáa. Ìgbà wo la fẹ́ ṣe election? When is our next election? Ìgbà wo la fẹ́ ṣe next election? Ńgbà wo? Ńgbà wo? Ńgbà la fẹ́ ṣe next election? In the next few months. Kò ṣó pé wọ́n yí ẹ̀ mọ́ ni, kò pé yí ẹ̀ mọ́, few months ni, few months ní ibriate, few months ló kù. Ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ àti hàn àti hàn àti hàn àti hàn. Kókó ni wípé ẹ náà ẹ hàn àwọn ọmọ tí bí tó lè rẹ́ gbàjọba, wọ́n máa da gbogbo ẹ̀ lójú. Èmi ni wípé bàbá olórí Indomie àbò ní kakí èyí tó bá fẹ́ ṣe kínní kọ́ ṣáà má pa mẹ̀kúnnù, kọ́ ṣàánú wa. Ẹ gbàgbé justice, kò sí nǹkan tó ń jẹ́ justice, ẹ̀ ní justice. Ó ti yín tí ọ̀run bá bẹ̀rẹ̀ sí ní fọ́, everybody ló máa rí justice gbà. Ó ti yín mọ̀kọ́ tí mo fẹ́ kẹ́ mọ̀ ní wípé ẹ ṣọ́ra, gbogbo wa, ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká wà more prayerful. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa dágbére tá a bá ń jáde, tá a bá fẹ́ wọ mọ́tò, ẹ jẹ́ ká máa fẹ̀mí ṣọ́nà. So much incompetence. Ẹ ká máa fẹ̀mí ṣọ́nà, àní bọ́ sọ́wọ́. Tó bá fẹ́ travel, máa ṣèbéèrè, ṣe prayer.
Ẹ̀yin tèmi, ṣé ẹ ti gbọ́ gbogbo nǹkan tí Lizzy Anjorin tí ó sọ nípa ìjọba wa? Ẹ̀yin èèyàn wa, kí lẹ rò pé ó yẹ kí ó ṣẹlẹ̀ níbí yìí? Ẹ lóòótọ́ ni Lizzy Anjorin sọ ní tàbí irọ́ ni ìyá yìí ń pa? Nǹkan tí ẹ bá lérò, ẹ jẹ́ ká mọ̀ ní comment section.